Ọbásanjọ́ o, Àrẹ̀mú òòrè lónìí o. Òkìkí ọ̀la, happy birthday to you. Olùṣègùn ọdún àyàbò Ọbásanjọ́ o. Ìdòwú ìyá akéwì Sùnjálá ti tún dé, ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ bíi lónìí lèmi fẹ́ máa kí. Chief Olúṣẹ́gun Matthew Òkìkíọlá ló ń ṣọjọ́ bí lónìí ni mo fẹ́ máa mú ìró ìdùnnú rẹ̀ fáráyé. Ọjọ́ àbíni ọjọ́ kan gbòógì ni ọjọ́ tí ó yẹ kí a máa gbé apá ijó gẹ́ngẹ́ fún ọba olúwa tó dání. Ìkan pàtàkì nínú ọmọ Nàìjíríà ní ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ kí ẹ wá gbọ́ díẹ̀ nínú ìtàn bàbá Ìyábọ̀. Ọjọ́ 5 oṣù kẹta ọdún 1937 ni wọ́n bí Ọbásanjọ́ sí Ìbògùn Ọláògùn ní agboolé àwọn arókòbọ́dúndé Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn o. Ẹ̀yin ènìyàn wa, Amos Adigun Ọbalúayé Sanjọ́ Báńkọ́lé lórúkọ bàbá tó bí i lọ́mọ. Bánis Àṣàbí Báńkọ́lé lórúkọ tí ìyá rẹ̀ ń jẹ́. Ìtàn ló bá dé. Baptist Day School tí ń bẹ lówó Òdùrú nílé ìwé tí Ọbásanjọ́ ń lọ nígbà òun. Ìgbà tó máa di ọdún 1952 lọ́básanjọ́ bá dẹni tí ń bá wọn kàwé ní Baptist Boys High School. Ẹgbà bẹ́ẹ̀. Ẹ wò, bí ẹ bá ń gbọ́ wípé wúrà ti laná kọjá kí ó tó máa dán fáráyé, ìtàn Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí. Ẹ gbà mí gbọ́ pé a kàwé láti jẹ́ èèyàn títí wọ 1958 tí Àrẹ̀mú bá wọn bẹ̀rẹ̀ iṣẹ́ ológun nígbà òun. Ojú rí tó ojú Ọbásanjọ́ rí dẹ́ndẹ́. 24 years old ní Ọbásanjọ́ wà tí orúkọ rẹ̀ ti lapa nínú ìwé ìtàn àgbáyé. 1976 títí wọ 1979 ní Olúṣẹ́gun Àrẹ̀mú di military head of state nígbà náà. 14 of July lọ́dún 1995 lábẹ́ ìjọba Sani Abacha lọ́básanjọ́ sọ wípé ó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fóun, ọjọ́ mánigbàgbé ló jẹ́. Egbèrègbè egbèrègbè lákọni bàbá Ìyábọ̀ móríbá tó sì tún wá jẹ pírẹsidẹ́ǹtì Nàìjíríà láti 1999 títí wọ 2007. Ó jèrè ọdún 8 gbáko. Òkìkí ọlá ti rí kú nígbà òun kò kú rárá rárá, ó bọ ikú lọ́wọ́. Òun gangan ló wá dẹni tí ń ṣayẹyẹ ọjọ́ ìbí nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Onírúurú ìwé ní ọlọ́jọ́ ìbí ti kọ sílẹ̀, bẹ̀rẹ̀ láti My Watch, My Command, Nzeogwu, The Animal Called Man, Not My Will, A New Dawn. Àkàtúkà àmà ló jẹ́. Bí ẹ bá dé Ọbásanjọ́ Farm lọ́tà, ẹ mọ̀ pé ọlọ́jọ́ bí Olúṣẹ́gun Àrẹ̀mú ò fẹ́ kí iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ baba ńlá wa ó parun. Àṣọdúnmọ́dún rẹ lókè pẹ̀ bàbá, àṣoṣùmọ́ṣù nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Ẹ wò, ẹ jẹ́ ń dá a lé nítorí àwí ìmẹ́nu kúrò ní tòwú lábẹ́rin ìjọ. Ọbásanjọ́ gangan lọ́mọ asẹ́kùn má dé, ọmọ ọlọ́pàá rẹ̀ ètò lòwú òdòrú ńlẹ̀, ọmọ àforúgbìmọ̀ wọn èé gbowó ìlà lọ́wọ́ òwú. Òkọlà kan òkọlà kan tó lóun ó gbowó ìlà lọ́wọ́ òwú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́bẹ́ wọn lọ́wọ́ gangan. Gbogbo March 5 lọ́dọọdún lọ́jọ́ bí Chief Olúṣẹ́gun Matthew Òkìkíọlá Àrẹ̀mú. Ẹ̀mí tó ṣe ti fọ́ èyí làákúkú ṣe 90, 100 jù bẹ́ẹ̀ lọ o. A kì í ṣe é mọ̀ bí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sí yín létí. Ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ Ìwòpin Àjídà gan lèmi. Ìdòwú ọmọ ogun ń bàjọ́.